Padà láti abala àwọn amúlùúdùn, a lérò pé ẹ tún ti gbádùn Tèmítọ́pẹ́ Akílẹ̀mí Bọ́lá lónìí. Tó bá rí bẹ́ẹ̀, ẹ tún jẹ́ kí a darapọ̀ mọ́ lọ́la bí wọ́n ti ṣe mọ́ mú àkọ́tún rẹ̀ wá sí etí ìgbọ́ wa. Ní báyìí, abala tó kù náà ni abala bó ṣe ń lọ. Ẹ̀yin náà kò tí mọ̀ pé ní abala yìí láti mọ́ sọ àwọn oríṣiríṣi ọ̀rọ̀ tí ó ń lọ láwùjọ àti lágbàáyé. Lónìí, gẹ́gẹ́ bí ìṣe wa náà kò yí padà, àtúntì lálejò míì nílé agbára. Àmọ́ tí a mọ̀ pẹ̀kẹ́lù lónìí, òun náà ni ẹ̀dà tuntun àrùn COVID-19 tí ó tún ṣẹ̀ṣẹ̀ jáde, tí ẹ mọ̀ pé lẹ́nu ọjọ́ mẹ́ta náà tí wọ́n ní ìṣí kejì, ìṣí kejì, pé èyí ò tún máa ń lágbára ju ìṣe àkọ́kọ́ lọ. Àmọ́ ní báyìí, ẹ̀dà mi tuntun míì ó tẹ̀ tún ti wá jáde tí ó tún yàtọ̀ sí ti àkọ́kọ́. Òun náà ni tí a mọ̀ wò lónìí. Ọ̀nà wo tún ni eléyìí mọ̀ ń gbà ràn yàn? Ṣé bí tàkọ́kọ́ ṣe ń ṣe náà ni àbí òun tún yàtọ̀ díẹ̀? Ó dá ọ̀nà wo tún wá la lè gbà láti fi rí i pé a wà lálàáfíà tí a tún kọlu eléyìí tó tún ṣẹ̀ṣẹ̀ jáde? Òun náà ni àlejò wa tí wọ́n bá wa yànnàná lónìí. Àlejò wa tí a ó sì jọ mọ pẹ̀kẹ́lu ọ̀rọ̀ náà ni Dókítà Olúbùsáyọ̀ Mọ́dúpẹ́, tí wọ́n jẹ́ onímọ̀ ìṣègùn òyìnbó pẹ̀lú ilé ìwòsàn ìjọba tó wà ní Oǹdó ń bí. Ẹ kú ojúmọ́, ẹ sì káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Púpọ̀ tí ẹ tún jẹ́ ìpè wa.
Ẹ ṣeun
Dókítà wa, gẹ́gẹ́ bí nǹkan tí a fẹ́ mọ̀ wò láàárọ̀ yìí, ẹ̀hún náà ni ẹ̀dà tuntun tí ó tún ṣẹ̀ṣẹ̀ jáde ti àrùn COVID-19. Ẹ mọ̀ pé ẹ̀yin dókítà rẹ̀ ní èyí tó bá jẹ́ ìṣí kejì, ẹ mọ̀ ń tún lágbára ju ìṣí àkọ́kọ́ lọ tó bá jẹ́ àwọn àrùn. Àmọ́ ní báyìí, eléyìí tó tiẹ̀ tún wá jáde yìí, ǹjẹ́ ìyàtọ̀ wà lára eléyìí àti ti ìṣí àkọ́kọ́?
Tí tàkọ́kọ́, ní bá a ṣe wà lónìí, ìlú òyìnbó tá a mọ̀ sí UK ni wọ́n kọ́kọ́ ṣe àkíyèsí pé kòkòrò COVID tó wà níta lọ́dọ̀ wọn ní ilé tá à ń sọ̀rọ̀ yìí, pé ó ní ìyàtọ̀ díẹ̀ sí eléyìí tó wà látẹ̀yìnwá. Ìyàtọ̀ tó dẹ̀ ṣe àkíyèsí tí òyìnbó ń pè ní mutation. Nítorí ìyàtọ̀ tó wá wà yìí, wọ́n wá ṣe àkíyèsí pé bó ṣe ń rànyàn lákọ̀ọ́kọ́, eléyìí ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Ìyẹn ni pé lè yára rànyàn.
Rànyàn ju ti Ti àkọ́kọ́ tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀.
àkọ́kọ́ lọ.
Ibi tí ìmọ̀ dé. So UK gan ni àti kọ́kọ́ gbọ́. Wọ́n dẹ̀ ní bí ọjọ́ 12 oṣù tá a wà yìí, wọ́n ṣàkíyèsí pé ó lé ní 1,000 people tó ti ní this mutated COVID infection.
19.
Ibi tá a wà ní èní nìyẹn.
Àmọ́ ká wá gbé wá sórílẹ̀-èdè wa, a gbọ́ níròyìn kan pé àwọn kan ní wọ́n ti gbúròó Lórílẹ̀-èdè wa yìí.
Bẹ́ẹ̀ni, lórílẹ̀-èdè wa.
Bóyá irọ́ ni, bóyá òótọ́ ni, ẹ mọ̀ pé nígbà tí ẹnìkankan ò tí ì bọ́ta láti sọ pé òun ti ṣalábàápàdé ẹ̀, èèyàn á lè di.
Ní ilẹ̀ tó mọ́lé ní, àwọn UK tó sọ pé wọ́n ṣe àkíyèsí, àyẹ̀wò ni wọ́n ṣe tí wọ́n fi mọ̀. Ní orílẹ̀-èdè wa, a ṣe àyẹ̀wò tá a fi mọ̀ wípé bóyá eléyìí tó wà tẹ́lẹ̀ ni o àbí eléyìí tó ti yí padà tí wọ́n ń rí ní UK lọ́wọ́ ló wà.
Òun náà ni.
Ṣùgbọ́n nǹkan tá a mọ̀, èyí mo fi fẹ́ gbà pé kó má ṣe ti ìlú òyìnbó ló tún padà wọ̀lú, ni wípé a mọ̀ wípé àwọn èèyàn tó ń ti ìlú òyìnbó lọ́nà UK wá sí orílẹ̀-èdè wa pọ̀ púpọ̀ púpọ̀. Ìyẹn tó túmọ̀ sí wípé tó bá jẹ́ pé èèyàn kan ní Èèyàn kan gbé ìyẹn láti ọ̀hún wọ̀lú. Èèyàn kan ló nílò àti gbé wọ orílẹ̀-èdè wa. Tó bá dẹ̀ ti gbé wọ orílẹ̀-èdè wa, nǹkan tá a mọ̀ nípa eléyìí ni pé ó yára ràn ènìyàn ju
Àkọ́kọ́ lọ.
ti àkọ́kọ́ lọ.
Ó dáa, ẹ wá tún wá jẹ́ ká wò báyìí. Ṣé ẹ mọ̀ pé tìtà kọ́kọ́ tí ó bá ràn yàn, àǹfààní wà láti rí i pé èèyàn gba ìtọ́jú tí ara èèyàn ó sì yá. Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin onímọ̀ ìṣègùn náà lẹ tún ní ó ní iye àwọn bí ọjọ́ orí tí ó jẹ́ pé tàkọ́kọ́ yẹn tó bá ràn, ó máa ń nira fún wọn láti rí i pé wọ́n rí ìtọ́jú gbà, àti àwọn tó bá tún ní àìsàn míì lára. Ṣé eléyìí tí ó tún wá tún yàtọ̀ tó jẹ́ ẹ̀dà yìí, ṣé tí ó bá ti ràn yàn, ǹjẹ́ àǹfààní wà láti tètè bọ́ níbẹ̀, àti wípé ṣó náà ní iye ọjọ́ orí tí òun náà máa ń ràn?
Àti pàápàá jùlọ, ṣe mọ̀ pé alákọ̀ọ́kọ́ yẹn, wọ́n ní tó bá ràn yẹn, á tó bíi ọjọ́ 14 kó tó máa kí àmì ẹ̀ tó máa
kó tó máa farahàn.
Ó lè má pé ọjọ́ 14, a gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ yẹn. Ṣùgbọ́n nǹkan tá a mọ̀ ní ilẹ̀ tó mọ́lẹ̀ ni wípé tó bá ràn yàn, ìdí wo ni wọ́n fi yọ àwọn ọjọ́ orí kan sọ́tọ̀? Ó gbọ́dọ̀ yé wa. Téèyàn bá ti dàgbà, àwọn nǹkan tí ara fi ń dáàbò bo ara ẹ̀, ó ti máa máa rẹ̀ ẹ́. Tó bá dẹ̀ ti bẹ̀rẹ̀ sí rẹ̀ ẹ́, ara ò ní lè dáàbò bo ara ẹ̀ bó ṣe yẹ.
Ìyẹn á pé á fàyè gba oríṣiríṣi nǹkan
Oríṣiríṣi
àìsàn.
láti wọlé.
Torí ẹ̀ ni pé téèyàn bá ti ń pé ogún mẹ́fà, that's 60, ó ti máa máa rẹ nǹkan tó ń jẹ́ sójà ara.
Ṣé ìyẹn ló ń pè ní immune system?
Immunity. Ó ti máa máa rẹ̀ ẹ́. Tó bá ti ń rẹ gbogbo àwọn sójà ara yẹn, táìsàn kékeré bá wọlé, ó máa gbéyàn yẹn dùbúlẹ̀.
tó bá wọlé,
Àwọn àìsàn míì wà náà tó jẹ́ pé téèyàn bá ní lára, ó máa ń ṣe ìpalára fún ọ̀nà tọ́lọ́run ti ṣe tá a fi ń dáàbò bo ara wa. Irú ìtọ̀ ṣúgà, immunity onítọ̀hún máa wá sílẹ̀. Kòkòrò HIV lára, immunity onítọ̀hún máa wá sílẹ̀. Tí immunity bá ti wá sílẹ̀, èèyàn ò lè dáàbò bo ara ẹ̀ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Tí kòkòrò yìí, kòkòrò kí kòkòrò, ìwọ̀n ilé tá à ń sọ lé ní COVID-19, tó bá wọ ara, ara ò ní lè dáàbò bo ara ẹ̀ mọ́. Torí ẹ̀, lára ọ̀rọ̀ tó ń sọ ni pé irú èèyàn tó bá ti darúgbó, kó ṣọ́ra. Èèyàn tó bá ní àwọn àìsàn kan lára, kó ṣọ́ra.
Ẹ ṣeun, àlejò wa. Tá bá ní ká wá wò ní apá abìmí, àwọn èèyàn, ọ̀pọ̀ jù àwọn èèyàn tèmi pàápàá ti rí lórí fọ́nrán àti láwùjọ, wọ́n gbàgbọ́ pé kò sí àrùn COVID-19 yìí.
Pé kò tiẹ̀ sí.
Ẹlòmíì gan á sọ fún yín pé àrùn olówó ni.
Bẹ́ẹ̀ ni, mo tiẹ̀ tún láǹfààní àti báyàn kan sọ̀rọ̀ lénìí lówùúrọ̀ kó tó di pé a wọnú ètò wa. Òun náà, irú nǹkan tó sọ náà ni pé olówó ni àwọn olóṣèlú ló mú.
àwọn pé ẹ ó mọ àwọn tó ń kọlù kéèyàn kọ́kọ́ máa sọ. Nítorí náà, tẹ́ bá wo gbogbo àwọn ìlànà tí wọ́n là kalẹ̀ nígbà tó kọ́kọ́ wá lálákọ̀ọ́kọ́, làwọn èèyàn nígbà àwọn ìjọba náà jẹ́ káwọn èèyàn kọ́ fara sí i. Àmọ́ tẹ́ bá wò ó sìn, báwọn ìhà táwọn èèyàn kọ sí, ṣe ló dà ń pé àrùn yìí pàápàá kò dàbí àwọn èèyàn kan gan tó wá sọ pé wọ́n ní ìtànpè ní immune system wa, pé a lè fi wé tí wọn ní òkè òkun, pé àwa ní àjẹsára, Pé bóyá torí a jẹ́ adúláwọ̀, ara wa ò tètè gba àwọn àìsàn tàbí.
èyí tó lágbára.
Àmọ́ ibẹ̀ yẹn, afẹ́kẹ́ bá wa yànnàná ẹ̀.
Ẹ mọ ibi tí wàhálà yìí ti dé ni wípé ní èní tá a wà ní orílẹ̀-èdè Nàìjíríà, àìsàn yìí ó ti ran almost 80,000 people. Almost 2,000 ti pàdánù ẹ̀mí ẹ̀. Lóòótọ́ kò pọ̀ tó nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú òyìnbó, ṣùgbọ́n ẹni tó kàn ló mọ̀. Ẹni tó bá pàdánù ọkọ àbí tó pàdánù ìyàwó á mọ̀ pé kì í ṣe nǹkan kékeré. Ìdí tí kò fi lágbára tó nílùú òyìnbó, eléyìí tó wà lọ́dọ̀ wa, a ti ṣe àyẹ̀wò ẹ̀, a lè sọ. Òótọ́ tó wà ní pé kò lágbára tó bó ṣe ń ṣe wọ́n nílùú òyìnbó. Ìdí kò yé wa. Àwọn èèyàn kan sọ nípa pé bóyá tó ibi gbóná.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tẹ́ bá ti gbọ́, ó ṣeé ṣe. Nítorí àwọn kan sọ wípé bí ibi ṣe gbóná yẹn, ó máa ń pa kòkòrò yìí. Ó ṣeé ṣe. Ṣùgbọ́n a mọ̀ pé a rí àwọn orílẹ̀-èdè míì tó gbóná tí wọ́n dẹ̀ ní.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan tún sọ wípé abẹ́rẹ́ àjẹsára kan wà tá a máa ń gbà nígbà tá a wà kékeré, tá à ń pè ní BCG. Tó ń dáàbò bò wá fún ikọ́ fèrè, that's TB. Wọ́n ní ó bá bí àwa aláwọ̀ dúdú la máa ń gbà á, pé òun ló ń dáàbò bò wá. Ó ṣeé ṣe.
Àmọ́ kò tí ì sí ìwádìí tó fi múlẹ̀ tá dìímú.
Kò sí tá a lè sọ pé ìdí báyìí ni, ìdí báyìí ni. Ṣé rí nígbà tí kòró bẹ̀rẹ̀, àwọn òyìnbó tó a tiẹ̀ mọ̀ pé ó máa ń ràn wá lọ́wọ́, wọ́n sọ pé nǹkan tí wọ́n rí, Melinda Gates gan ló sọ pé nǹkan tí wọ́n rí, wọ́n kàn rí òkú tó lọ sáláwú ní Áfíríkà, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Nítorí nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú òyìnbó nìyẹn. Tó tá a bá ní ká wò ó, ètò ìlera wa ní Áfíríkà, ní Nàìjíríà, kò súnmọ́ titun ìlú òyìnbó.
Bẹ́ẹ̀ni, kò súnmọ́ rárá.
Ṣùgbọ́n ó ṣọṣẹ́ fún wọn níbẹ̀, àwọn tó ní gbogbo agbára ọ̀hún. Mo tún wá máa ń sọ pé Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní màálùú tí ò ní rù.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run ló ń ba léṣin.
Nǹkan tèmi kàn máa sọ nìyẹn.
Àmọ́ ṣe mọ̀ pé wọ́n ti gbé abẹ́rẹ́ àjẹsára. Ó ti jáde.
Ó ti wà ń lóyìnbó, kò tí ì dé ọ̀dọ̀ wa.
Òun náà ni, àmọ́ àwọn kan ti ń pàrọwà pé tó bá gbé wá sórílẹ̀-èdè pé ká gbà á.
Pé ká má gbà á. Ká má gbà á.
Àmọ́ tá bá ní ká wò, ǹjẹ́ àwọn aráàlú wa yìí, ǹjẹ́ àwọn ará Nàìjíríà, orílẹ̀-èdè, ǹjẹ́ a máa gba abẹ́rẹ́ yìí?
Ǹjẹ́ á gbà á?
Ó yẹ ká gbà á. Ìdí wo ló fi yẹ ká gbà á? A mọ̀ pé tá a bá gbà á, ó máa dáàbò bò wá. Tí kòkòrò bá tiẹ̀ mú ènìyàn, kò ní lágbára.
Ǹjẹ́ ilé wa tó, ó tó láti fà àwọn èèyàn lọ́kàn balẹ̀ pé ó da ẹgbàá, torí àwọn ẹlòmíì ẹ̀rù á máa bà wọ́n. Tẹ́ bá ní ká wo àwọn abẹ́rẹ́ míì táwọn míì máa ń
Ẹlòmíì tún lè máa wò pé
Tẹ́ bá wò ó,
gbà, ẹlòmíì á gbà á ṣiṣẹ́ lòdì sí ara ẹ̀.
Tẹ́ bá kò sí oògùn lásán tá a mú lẹ́nu, kò sí oògùn tí ò lè lòdì sára. Abẹ́rẹ́ lè lòdì sí ara, òtítọ́ tó wà ń bẹ̀ nìyẹn. Ṣé ẹ rí tẹ́ bá ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi tí àwọn dókítà tá a ti ń sọ̀rọ̀, tá a ń pè ní blog, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ń jẹyọ lọ́wọ́lọ́wọ́ nípa abẹ́rẹ́ àjẹsára tí ò tẹ̀ tí ì dé ọ̀dọ̀ wa, táwọn òyìnbó ti ń gbà. Irú blọ́ọ̀gì sẹ́ẹ̀tì èmi ní Ifẹ̀, ibi tá a ti jáde, Àwọn kan wà lóyìnbó, Amẹ́ríkà, UK, gbogbo wọn, nǹkan tí wọ́n rí lọ́hùn-ún wọ́n ń sọ fún wa. Ní ọ̀hún gan, àwọn míì ń takú pé wọn ò gbà, pé nítorí ara àwọn èèyàn míì tó gbà lóòótọ́ tí ó gbòdì lára wọn. Ṣèbí láìpẹ́ yìí ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣèbí a gba yellow fever.
Bẹ́ẹ̀ni.
Ara àwọn èèyàn náà tó gbòdì lára ẹ̀. Wọ́n máa ń pè ní adverse reaction following immunization. Ìyẹn wà ń bẹ̀, ó lè gbòdì lára àwọn míì, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ò dẹ̀ ní gbòdì lára ẹ̀. So a gbọ́dọ̀ mọ̀ yẹn.
Ẹ ṣeun púpọ̀. Ẹ jẹ́ kí n tún mú eléyìí wá lápá bí. Ẹ ṣe mọ̀ pé ní ọ̀sẹ̀ tá a wà yìí, níbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tá a wà yìí, bóyá ọjọ́ ajé àbí ọjọ́ ìṣẹ́gun, mi lè rántí dáadáa mọ́. Àwọn ìgbìmọ̀ tí ìjọba àpapọ̀ gbé kalẹ̀ yìí ní àjọ PTF, wọ́n gbé ìgbéléwọ̀n tuntun jáde wípé kí ó má sí àkójọpọ̀, yálà bóyá ilé ìjọsìn ni, ibi tí wọ́n ti ń gbafẹ́ ni, ibi tí wọ́n ti ń ṣeré ìdárayá, àti pé tí èèyàn bá tiẹ̀ fẹ́ ṣe ayẹyẹ, iye àwọn èèyàn tó gbọ́dọ̀ wà ńbẹ̀, kó mọ́
Ilé ìjọsìn náà, ó ní iye àwọn èèyàn tó gbọ́dọ̀ wà ń bẹ̀.
kó mọ́ ju 50 lọ. Àmọ́ tá a bá ní pé ká wo ìgbà àkọ́kọ́ tí àrùn yìí kọ́kọ́ tó kọ́kọ́ dé bá orílẹ̀-èdè Nàìjíríà lálejò, wọ́n gbérú àwọn ìgbésẹ̀ yìí, pé tọ̀, wọ́n sì tún já mọ̀ pé ó dá o, nǹkan ìrànwọ́ wà tí á fún yín o. Ẹ wò pé àsìkò ìwọ́de EndSARS yìí, oríṣiríṣi nǹkan jẹyọ tí wọ́n rí àwọn nǹkan ìrànwọ́ ní àwọn ibi tí wọ́n tọ́jú rẹ̀ sí tí wọ́n pín fáwọn èèyàn. Eléyìí tí wọ́n tún ti wá gbé kalẹ̀ yìí pẹ̀lú ẹ̀dà tuntun COVID-19 tó tún ṣẹ̀ṣẹ̀ jáde yìí, ǹjẹ́ yín rò pé àwọn èèyàn wa, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n tẹ̀lé ìgbéléwọ̀n yìí? Àti pé tá bá tiẹ̀ wá yarí kanlẹ̀, ewu wo ló wà ńbẹ̀ tí a lè ní pé yóò tibẹ̀ jẹyọ? Ẹ má gbàgbé pé nígbà tí ìjọba náà ló tún ní ká tó lọ mọ forúkọ nọ́mbà ìdánimọ̀ sílẹ̀, ẹ wá dúró àwọn èèyàn, ẹ wá dúró àwọn èèyàn tí wọ́n wà ńbẹ̀ tí kò
Àbí ní
tó péjọ síbẹ̀, tí ò sí àyè wọn tí fàyè lẹ̀ fúnra wọn.
sí ìfúnra ẹni láyè kankan. Ewu wo ló wà níbi gbogbo irú àwọn nǹkan wọ̀nyí?
Ẹ ṣe ibi tí ọ̀rọ̀ wà ẹ̀, a gbọ́dọ̀ sọ òótọ́ fúnra wa. Òtítọ́ tó wà níbẹ̀ ni wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa ń gbàgbéra. Òótọ́ tó wà níbẹ̀ ni a máa ń gbàgbé ara. Nígbà gan tí ní àsìkò tí wọ́n tú wa sílẹ̀ pé ká ṣe lè tó wù wá, kì í ṣe pé case ti wọ zero, wọ́n rí pé ó dínkù ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n bọ́n ṣe tú wa sílẹ̀, a gbàgbéra. Àwa ará ìlú a gbàgbéra, ìjọba àwọn fúnra wọn, wọ́n gbàgbéra pé ó ti tán. Ìkíní nìyẹn. Ìkejì ni wípé ẹ má jẹ́ a sọ pé variant ló wà ń lù báyìí. A lè sọ nítorí a ṣe àyẹ̀wò tó máa sọ fún wa pé ṣé eléyìí tó wà tẹ́lẹ̀ ni àbí tuntun eléyìí tó yí padà tá à ń pè ní mutant strain. A lè sọ. Nǹkan tá a mọ̀ ni wípé ó ti lọlẹ̀ nígbà kan, ó tún wá ti wá padà sókè. Bóyá ti tẹ́lẹ̀ ló ti continue o àbí èmu nǹkan tá a mọ̀ ni pé a bẹ̀rẹ̀ sí ní new cases. Ìkejì nìyẹn. Ìkẹta, nígbà tí wọ́n sé wa mọ́lé, tí wọ́n tú wa sílẹ̀, kí ló ṣẹlẹ̀? Gbogbo wa bọ́ síta.
Bẹ́ẹ̀ni, gbígbà kúrò nínú àhámọ́.
Torí ẹ̀ tí mo bá ní agbára àti bá ìjọba sọ̀rọ̀, màá ní pé torí Ọlọ́run mo bẹ̀ wọ́n kó má sé wa mọ́lé mọ́. Torí bọ́n sé wa mọ́lé fóṣù 2, ọjọ́ tó a bá jáde, àtú síta lẹ́ẹ̀kan, àtún dì mọ́ra wa, àtún padà sí nǹkan tó ṣẹlẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn nìyẹn.
Tẹ́ ẹ bá rántí, lẹ́yìn tí wọ́n tú wa sílẹ̀, a ṣe campaign political party.
Bẹ́ẹ̀ni, wọ́n ṣe.
Kò sí social distance, kò sí.
Kò sí
A campaign, kò sí social distance. Ọlọ́pọ̀lọpọ̀ ìgbà àbòmú.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
A ṣètò ìdìbò ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àbòmú, aṣòro pọ̀. Léèní kí wọ́n tiẹ̀ tó ní wọ́n ṣí wa sílẹ̀, wọ́n máa ń lọ ilé ìfowópamọ́ níta, wọ́n máa ń bá wọn jà gan. Ní ìta, àwọn security gan á ní má wọlé without face mask.
Tó o bá lo bomú rẹ̀.
Tó o bá wò bomú ẹ, má wọlé. Ṣùgbọ́n tá a bá wọlé, àwọn gan òṣìṣẹ́ tó wà ń bẹ̀, àgbọ̀n ni wọ́n fi face mask wọn sí.
Àwọn gan
À ń tanra wa jẹ ni. Ní Dubai, ẹ mọ̀ pé àwọn wọ́n ṣe tourism, káwọn èèyàn máa wá, káwọn ibi tí wọ́n ti rí oúnjẹ tí wọ́n jẹ nìyẹn. Wọn ò sí àwọn èèyàn wọn mọ́lé, ṣùgbọ́n o ò lè jáde níta láì lo Ìbòmú.
ìbòmú.
Nílé ìwòsàn wa ní Teaching Hospital Ondo, mo máa ní clinic ní Wednesday, ní ọjọ́rú ní Wednesday àti Friday, ọjọ́ Ẹtì ní àbí. O ò lè wọ clinic mi láì bomú. O ò lè wọlé wá bá mi láì bomú, nítorí èmi fúnra mi, bí n bá ṣe bọ́ọ̀lù ẹnu mọ́tò ni mo máa gbé
Bẹ́ẹ̀ni.
Ìbòmú yín wọ̀.
Ìbòmú mi. A rí àwọn ẹgbẹ́ mi tó tẹ̀ máa ṣe pé ah, tí ó tiẹ̀ ti ṣe bí ó ti lọ, ẹ kí ló ṣe tó jẹ́ pé àwa kan, wọ́n ní àwa táwa ní Department of Medicine, àwa nìkan là ń bomú. Wọ́n ní bẹ́ẹ̀ mi ṣe mọ̀ nìyẹn. Léni kí n tó wọ eré ètò, lára àwọn tí ó máa ń sọ pé ah, tí wá ti lè jùmọ̀, á rí dókítà ọ̀rẹ́ mi, òun náà bomú, ó máa ti bomú, ó ní ìmíì tún ti bẹ̀rẹ̀. Tó bá jẹ́ pé ẹ ti ń ṣe bá a ṣe ṣe Láti ilẹ̀.
Látilẹ̀.
Òtítọ́ ibẹ̀ ni pé nígbà gan tí wọ́n tú wa sílẹ̀, kì í ṣe pé àní mọ́, kò kọ̀ pọ̀ mọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Fún àwọn ìjọba wa, òótọ́ ibẹ̀ a gbọ́dọ̀ sọ. Mo mọ àwọn èèyàn ó kéré tán mẹ́ta sí márùn-ún tó wọ ìlú, wọ́n sanwó àyẹ̀wò. Ẹ mọ̀, tó bá fẹ́ wọ̀lú, ó máa ṣe lọ́run kó tó dé. Kó tó wọ ìpínlẹ̀ orílẹ̀-èdè wa, o gbọ́dọ̀ ti sanwó kó o ṣe àyẹ̀wò yìí.
Tó bá tún
Bó bá ṣe dé, o sanwó, wàá ṣe bó ṣe dé láàrin ọjọ́ 14, wàá tún ṣe míì.
14, bẹ́ẹ̀ni, wàá
Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, òótọ́ ọ̀rọ̀ a gbọ́dọ̀ sọ. Ibi tí wàhálà wa ti dé nìyẹn. A máa gbowó yìí, a ní ṣe àyẹ̀wò yìí. Tó ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló gbé kòkòrò yìí láti ìlú òyìnbó
Wọ́n gbé wọlé.
Wọ́n gbé wọlé.
wọ̀lú.
Kò sámójútó tó péye.
Kò sí àmójútó. Ó kàn rí bẹ́ẹ̀ ni pé nǹkan tí ó jẹ wá lógún ni àti gba owó yẹn, ká má ṣe àyẹ̀wò yìí.
Owó. Tó sì nípa lára fáwọn
Ibi tí ibi tí wàhálà wa ti dé. Mo mọ èèyàn tó wọ Ondo City tó jẹ́ pé ó sanwó, ó yẹ kó o ṣe àyẹ̀wò lẹ́kọ̀ọ́.
Àyẹ̀wò.
Wọ́n sọ fún ẹ pé àṣebí Ondo ló ń lọ, àwa ṣe àyẹ̀wò yẹn fún ẹ ń bẹ̀.
Ayé máa
Onítọ̀hún ti lo oṣù kan, wọn ò ti ṣe àyẹ̀wò kankan. Tó bá jẹ́ pé ó gbé wá láti ọ̀hún, ó ti kó rán ara ẹ lé,
Bẹ́ẹ̀ ni.
ara oko.
A ti ẹ̀ gbọ́ wípé ènìyàn míì gan tó mọ̀ pé òun ní, ó sá kúrò ní òyìnbó, ó sá wálé. Bí tó bá jẹ́ pé ikú ló máa ó pé òun kóun kú sílé sájò tí àwọn nǹkan tá a rí.
Kóun kú sílé, kóun kú ju kóun kú sájò lọ.
Àwa gbàgbéra, ìjọba fúnra ẹ̀ gbàgbéra. Nǹkan tó kó wàhálà ẹ̀ bá wa ni.
Ẹ ṣeun dókítà wa. Kó tó di pé ẹ ṣàlàyé fún wa nǹkan tó yẹ káwọn aráàlú gangan kan máa ṣe láti fi lè dáàbò bo ara wọn, èmi wá fẹ́ béèrè pé tá bá ní ká wò ó, ẹ̀yin gẹ́gẹ́ bí dókítà, kí gan la lè sọ pé ó fà á tí wọn ò tí ì fi ṣe àyẹ̀wò láti mọ̀ bóyá ètò ṣẹ̀
Èèyàn ṣe.
Eléyìí tó yàtọ̀ yìí àbí ti tẹ́lẹ̀ ni?
dé Kí ló lè fà á? Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà nípò ìlera, ó yẹ kí ẹ ti máa kẹ́ ti máa ẹ̀yin là ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe pé ó dáa, tó bá kọ́kọ́ ṣẹlẹ̀, ọ̀dọ̀ yín la ti máa gbọ́.
Ká ti
Kí ló wá fà á tó fi di nǹkan tí àti ìrí ṣe?
Mo máa sọ wípé kọ́lọ́run ràn wá lọ́wọ́. Ìdí ni wípé a ti ṣe àyẹ̀wò irú eléyìí tó jẹ́. Àwọn research laboratory ló yẹ kó ṣe. A dúpẹ́ Ọlọ́run ní orílẹ̀-èdè wa, ó fẹ́ dàbí ní àárọ̀ yìí, àwọn ASUU wọ́n ní wọ́n call off strike.
Bẹ́ẹ̀ni, wọ́n ti wọlé.
Àwọn tó yẹ kó wà ní láàbù nìyẹn àti máa ṣe àyẹ̀wò irú èwo lélẹ̀, ṣé ti tẹ́lẹ̀ ni àbí míì.
Mìíràn.
Àwọn láàbù tí a dá fún àwọn ètò yìí, ṣé owó dé ọ̀dọ̀ wọn ní àsìkò? Gbogbo eléyìí tá à ń sọ mutant strain ní ìlú òyìnbó UK, wọ́n ní consortium kan. Wọ́n ṣe rí ilé yàtọ̀, ilé yàtọ̀. Ní ṣe mọ̀ pé ará ìtàló kan ló kókòrò wọ̀lú ní Ní ìgbà àkọ́kọ́.
Bẹ́ẹ̀ni. Nígbà àkọ́kọ́.
Dé, bẹ́ẹ̀ni.
Ní ìbẹ̀rẹ̀, nígbà tó bẹ̀rẹ̀ sí ràn yàn ní ìpínlẹ̀ Èkó, ẹ rí i pé wọ́n máa ń link ẹ̀ mọ́ra. Wọ́n á ní ẹni yìí, patient 23 contact patient 2 ni. Nípa rántí níbẹ̀rẹ̀.
Yes, bẹ́ẹ̀ni, tó ń ṣe
Ṣùgbọ́n ó dìgbà kan, nǹkan tá a kàn mọ̀ ni pé ẹni yìí ní a link mọ́.
Kò sí pé àwọn wo ló ti bá sọ̀rọ̀, àwọn wo ló ti jọ jíròrò, ló ti jọ dúró, ló ti jọ jẹ, tó ti jọ mu.
Àwọn wo Àwọn wàhálà tó wà.
Ẹ ṣeun.
Ó
Torí ẹ̀ mo fi ní kọ́lọ́run ràn wá lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun.
Ó dáa, bí a ṣe mọ kásẹ̀ abala yìí lẹ̀, nítorí wọ́n ti ń pè wá pé kí a mọ kásẹ̀ abala yìí lẹ̀. Ọ̀pọ̀ àwọn èèyàn ni ò mọ bá a tiẹ̀ ṣe ń lo ìbòmú, bá a ṣe ń ṣe gbogbo ẹ̀. Ẹ̀yin gẹ́gẹ́ bí onímọ̀ ìlera, a fẹ́ kí ẹ bá wa fi hàn àwọn ará ilé pé tọ́ báyìí la ṣe ń ṣe o, báyìí la ṣe ń ṣe, àtàwọn nǹkan míì tí a tún lè mọ̀ ṣe kó tó di pé a kásẹ̀ abala yìí lẹ̀.
Ìbòmú dókítà lélẹ̀. Gbogbo ìbòmú tá a bá lò, bó jẹ́ ti dókítà àbí eléyìí gan tá a faṣọ ṣe. Òfin kínní tó yẹ ká mú lọ́kùnkúndùn ní ọ̀rọ̀ ìbòmú yìí. Ní Dubai, nǹkan tí wọ́n lò lélẹ̀, wọn ò ti ìlú wọn nígbà kankan. Mo wọ̀ ọ́ báyìí. Ó ṣe pàtàkì kó bo imú àti ẹnu. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, báwọn èèyàn ṣe ń ní tó bá ò gbómú, ò bu nǹkan kan, tó bá ṣe bí eléyìí, bẹ́ẹ̀ dé ta, bẹ́ẹ̀ dé báǹkì, bẹ́ẹ̀ jẹ́, ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn tó yẹ kó bò, àgbọ̀n ni wọ́n fi sí. Eléyìí ń ṣe ìbòmú, kò dáàbò bo ènìyàn ní ọ̀nà kanà. Ìbòmú yìí ní number one. Bo imú ẹ, kó.
Kó bo ẹnu ẹ̀. Nítorí ẹni tó bá ní kòkòrò yìí lára, bó sín, bó wúkọ́, bó sọ̀rọ̀, ó tú
Kò lè dọ́dọ̀ ẹ̀.
Ó ti jáde.
síta. Ìbòmú yìí, ní èrò tèmi, òun ni Nǹkan àkọ́kọ́.
Nǹkan àkọ́kọ́.
Ìkejì ni eléyìí tí wọ́n ń pè ní sanitizer yìí. Tó o bá wà níbi tí omi àtọṣẹ wà, fọwọ́ ẹ̀ pẹ̀lú omi àtọṣẹ. Tí ò bá sí irú eléyìí, inú ọkọ̀ mi ló máa ń wà. Bí mo bá ṣe ń wọbẹ̀, mo máa lò ó. Bí mo bá ṣe kúrò lórí ètò báyìí, eléyìí mo tẹ̀ ni mo máa dà sọ́wọ́ ní màá tó èmi ò mọ èèyàn tó ti wá jókòó síbí. Tó bá jẹ́ èèyàn tó ti ní kòró ni, bí mo ṣe ti fọwọ́ kàn án, kí n wá lọ fọwọ́ símú, olúwa lè ti bẹ̀ ní kòró. Eléyìí náà ṣe pàtàkì. Eléyìí tá a máa jìnnà síra, ìyẹn náà ṣe pàtàkì, nítorí ibi tí ìmọ̀ délé ní droplet ní kòkòrò yẹn máa ń ó wúwo. Tó bá lọ, á sọ̀kalẹ̀. Tó bá súnmọ́ èèyàn, tó bá sin,
Á sọ̀kalẹ̀ sára ẹlòmíì.
Á sọ̀kalẹ̀ sí ara ẹ̀. Mo máa dẹ̀ ń sọ fún ènìyàn ní eléyìí tá a wà lẹ́nu, ibi tí ò bá kàn án nípa àti lọ, kò má lọ.
Olúwa ẹ̀ jókòó sílé.
Àsìkò yìí ń ṣe àsìkò tí wàá lọ máa kàn máa kí èèyàn kiri ìgboro. Láti ẹ̀ wà ní ẹ̀wọ̀ fìlà kérésì. Àsìkò yìí, àsìkò tí olúkúlùkù ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yà ká dúró sí ilé. Mo dẹ̀ máa ń sọ ní àsìkò tá a wà yìí, ètò èèyàn bá dé láti Amẹ́ríkà àbí London, kì í ṣe àsìkò tó bá fẹ́ kí gan jẹ́ ó tó ọ̀sẹ̀ 2 kó o tó lọ kí.
sí mẹ́ta
Àmọ́ nǹkan tó gbé wá. Ìkíní, ìkejì, bóyá kò ṣe àyẹ̀wò.
Kò sẹ́ni tó mọ̀.
Kò séèyàn tó mọ̀. Ó ṣe pàtàkì. Àwọn ìjọba dẹ̀ ń bá wa ń sọ. Ìjọba ní tiẹ̀, àwa náà ní tiwa. Ṣùgbọ́n a gbọ́dọ̀ gbàgbọ́ pé kòró wà. Ẹni tó kàn ló mọ̀. Bó o bomú ẹ, o dáàbò bo ara ẹ, o dẹ̀ dáàbò bo àwọn èèyàn. Ìyẹn kò yẹ kó fún ọ ní wàhálà. Àwọn kan ní kò lè ṣe wọn, kò ń jẹ́ kí wọ́n mí. Mi ò rí rẹ̀ rí. Dókítà lè wọ̀ ọ́ tó bá fẹ́ ṣiṣẹ́ abẹ fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí, kò pa wọ́n. Wọ́n dẹ̀ ń mí. Ìdíwò la wá fi ní pé o fẹ́ lò ó torí o jáde, wọ́n á ní kò ń jẹ́ kí wọ́n mí dáadáa. Irọ́ ni.
Ẹ ṣeun púpọ̀, dókítà wa. A lérò pé àwọn aráalé náà wọ́n ti rí ìkan àbí méjì tó ń dì mú, pàápàá jùlọ lórí bí ẹ ṣe fi hàn wá bí wọ́n ṣe máa lo ìbòmú, torí púpọ̀ náà àwọn èèyàn gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, wọ́n ń tiẹ̀ ń lò dáadáa. Àwọn míì tiẹ̀ ní kò ní àwọn rí mọ́. Ó ní ìgbà kan tí mo tiẹ̀ lọ sí ilé ìfowópamọ́, mo rí ìyá kan tó fẹ́ wọlé. Àwọn ẹlẹ́ṣọ́ tó mọ wà lójọ́ ni ìyá bẹ́ẹ̀ lo ìbòmú, wọ́n ti tẹ kíní sí lọ́wọ́, ó ti fi sọ́wọ́, ó dẹ̀ lo ìbòmú. Ìyá ní rárá o, òun ò lo. Àṣẹ ẹ̀ ní ni òun òun ní ó wà nù àpamọ́wọ́ òun, ó yẹ lò, òun òun ò lò. Ìyẹn ń tọ̀ bẹ́ẹ̀ bá lò ìní jẹ́ wọ Ìyá bá padà pé tó bá yẹ pé ẹ̀ní jẹ́ ń wọlé ni, àmọ́ èmi ò ní lò ó.
wọlé. Kò yé wa ni à ń dáàbò bo ara, a dẹ̀ ń dáàbò bo àwọn èèyàn tó yí wa
A lérò pé àwọn aráalé náà wọ́n ti àwọn náà ti rí báyìí. Ẹ ṣeun púpọ̀ tí ẹ tún darapọ̀ mọ́ wa. A lérò pé lọ́jọ́ míì náà tá a bá tún pè yín, ẹ tún jẹ́ ìpè wa lẹ́ẹ̀kan sí.
A máa jẹ.
Ẹ ṣeun púpọ̀. Ẹ̀yin aráalé náà ni ẹ ti rí tí àlejò wa ti bá wa yànnà látàárọ̀. Ẹ̀yin náà ti rí pé ó ṣe pàtàkì kí a mẹ́nu bà, nítorí pé kí ni ọ̀pọ̀ ní o mọ̀, àwọn míì tí ẹ gbàgbọ́ pé kò sí àrùn yìí nígboro. Òun náà ni ẹ ti rí tí wọ́n ti ṣàlàyé fún wa pé ó wà o, ẹni tó kàn òun ló mọ̀. Gbogbo pàápàá jùlọ gbogbo bí a ṣe mọ lo ìbòmú, fífọwọ́ wa ní pátápátá ká fi dáàbò bo ara wa náà ni ẹ ti rí bó ṣe fi hàn wá bí a ṣe mọ lo òun náà lélẹ̀. Ọlọ́run kí ó ṣàánú wa, kí ó jẹ́ kí a wà lálàáfíà.
Ẹ̀yin náà ṣe kìnnì, ẹ jẹ́ á dáàbò bo ara wa. Gbogbo ohun tó bá ní ká ṣe, ìlànà tó bá ní ká tẹ̀lé, ẹ jẹ́ kí a tẹ̀lé gbogbo ẹ̀. Ó lè jẹ́ kí adókè lọ́hùn kí a darapọ̀ mọ́ àyàn nígbà tí a bá padà dé abala tó kù náà ìmọ̀ ògùn rí afẹ́fẹ́. Ẹ mọ̀ yòókù bẹ́ẹ̀, à ń padà bọ̀.